You understand? And those your children as well, then you will not understand what people are facing. Ó ti yé yín? Tẹ́ ẹ̀ bá tí ì face irú nǹkan yẹn, ẹ lè mọ nǹkan tó yẹ kí ìjọba ṣe. So tẹ́ bá sì lá another question, ẹ lè béèrè. Tẹ́ ẹ̀ bá dẹ̀ ní, kò jù báyẹn lọ, bàbá. Ẹ ṣé gan.
Wọn ò ní béèrè láéláyé.
Farabalẹ̀, aláyé, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Wọ́n béèrè ìlú tó wà gangan lọ́wọ́ wọn náà kẹ́ tó lè mọ bó ṣe diaspora lè jẹ́ náà abúlé kan náà ń gbé.
Kádémi mature ni. Ẹ kúrò.
Ẹ ní sùúrù, bàbá, ẹ jẹ́ kán sọ̀rọ̀ wọn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ bá mi fún bàbá yìí ní time, ẹ jẹ́ kán sọ̀rọ̀ wọn.
Ẹ jẹ́ kó máa sọ.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, bàbá, à ń gbọ́ yín sà.
Ní jẹ́rí, I'm a mature person. Gbogbo tẹ́ ń sọ yìí, tẹ́ fi ń sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn lójú tí ẹrù bóyá pé ọ̀rọ̀ tó ní làákàyè ni, but I will not go against you. I will not insult you anymore.
Brother mi, ẹ ní sùúrù sà. Òótọ́ ni nǹkan tẹ́ ẹ sọ, kò sọ̀rọ̀ tó ní làákàyè, ọ̀rọ̀ dìndìnrìn lèmi ń sọ. Bọ̀ irú ẹ̀yin, ẹ máa gbọ́ sà, irú ẹ̀yin báyìí, ẹ̀gbọ́n ọlọ́gbọ́n tó dorí ẹja múlẹ̀ yín. Bọ̀ làákàyè tẹ̀yin ò sọ fún yín wípé, làákàyè yín kò sọ fún yín wípé federal government of Nigeria, ó yẹ kó wá solution ṣe sí bọ́n ṣe ń pààyàn. Òun ni làákàyè yín yẹn ló ṣe jẹ́ pé wá.
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ ká gbọ́ràn.
Ẹni sùúrù, ó ní làákàyè yín yẹn, òun ló ṣe gbé yín wá sórí platform láti wá máa béèrè lọ́wọ́ èmi tẹ́mi jẹ́ àgbẹ̀ wípé kí la fẹ́ kí federal government ṣe. Ó lèmi ṣe wá dá yín lóhùn. Irú ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tó yẹ kí federal government ṣe yẹn, tẹ́ ẹ bá ní ìyá back home àti àwọn ọmọ back home àti bàbá back home, ó ti yé yín. Á wàá gbàdúrà kélédùmarè tó lọ́jọ́ òní kó jẹ́ kí bandit yẹn kó visit àwọn family yẹn, kán mọ́ kọ́kọ́ pa ìyá yín o, kán kọ́kọ́ dó ìyá yín nídòkúdò náà. Ó ti yé yín? Kán wá ṣẹ̀ṣẹ̀ pa wọ́n, kán pa bàbá yín, àwọn ọmọ yín kán pa. Tán bá ti wá pa, wọ́n wá send fídíò ẹ̀ sẹ́yìn. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tó yẹ kíjọba ṣe, tán bá wá ti send fídíò ẹ̀ sẹ́yìn, ẹ̀yin wá máa mọ̀ pé ó yẹ kíjọba kó secure life and property of your family tán pa yẹn. Ó ti yé yín?
Ẹ host, Host,
Brain yín ó kú. This is 2026. Brain yín ó kú. Àdàgbà mọ́dánú ni yín, ẹ̀ ní ọpọlọ, ẹ̀ ní brain.
Ìyá rẹ.
Ẹ host.
Olórí burúkú. Wọ́n pa ìyá rẹ, wọ́n pa bàbá rẹ, àwọn ọmọ rẹ tó wà lé, wọ́n pa gbogbo àwọn ọmọ rẹ.
Olórí burúkú ni yín sà, olórí burúkú ni yín sà.
Olórí burúkú.
Yìí ẹlẹ́wàá
Ẹ fi Adémi nìkan lẹ̀, ẹ jẹ́ kó jẹ, ẹ jẹ́ kó wọn àtàdémi jọ fàájàre, ẹ fi wọ́n lẹ̀.
Olórí burúkú, wọ́n dó ìyá rẹ, wọ́n dó bàbá rẹ. Wọ́n wàá send fídíò ẹ̀ sí ọ tó ọba ti jí.
Àmín.
Ọ wàá rí àwọn kọ́kọ́ dó ìyá rẹ o, wọ́n wá pa ọmọ rẹ náà o.
Ẹ kúrò nínú yẹn.
Àmín.
Ẹ̀hẹ́n, then wàá mọ nǹkan tó yẹ kí federal government ṣe.
Àmín.
Èmi ò pity yín mọ́. Èmi ò máa pity yín, máa sọ fún ọ pé báyìí ni kí federal government ṣe ṣe. Ìwọ olórí burúkú tó ti wà above 30, ẹ́ màá ṣe máa sọ ọdún nǹkan báyẹn fún ẹ. Ṣùgbọ́n ìwọ tó mọ nǹkan tó yẹ kí federal government ṣe, ìyá rẹ tó wà back home, wọ́n fún un ní doggy. Ó yí ọ, tán bá ti fún ìyá rẹ ní doggy tó gbóná, wọ́n wàá
Àràbà túnra mú, àràbà túnra mú, ṣe wà ń bẹ̀.
Wọ́n á rẹ lọ́rùn.
Wọ́n wàá pa ìyá rẹ, wọ́n pa ìyá rẹ, wọ́n pa bàbá rẹ, wọ́n wàá send fídíò rẹ̀ sí ọ. Ẹ ọ wàá understand pé ìjọba ó yẹ kó tún lù ṣe. Yes.
Bàbá òòṣà, mo wà ń bì.
Ó yẹ kí ìjọba tún lù ṣe.
Bàbá òòṣà, mo wà ń bì.
Yéè,